Oh. Ọ̀gbẹ́ni Fálànà, ìwọ mo jáde, ìwọ mo ṣe fídíò yìí fún wa, rí pé ò rí fèsì lórí social media rí. Ah, ó ṣe gan, well done. Mo like contribution ẹ towards Yorùbá land. Sórí ibi tó bá yẹ ká ti bá ọgbọ́n tàbá bá àgọ́ ńbẹ̀, ó máa ń dùn yàn gan. I once thought you are a well-respected human rights lawyer. Mi mọ̀ pé ọpọlọ ẹ ti wà látẹlẹsẹ̀. Èèyàn gidi là ń pè ẹ́. Nígbà tí wọ́n ń béèrè question lórí Chief Sunday Adéyẹmọ Ìgbòho pẹ̀lú that bold step tí ẹ̀yin lazy ass tí ẹ lè take láti defend wa, tí màá dẹ̀ take, tó wá ń béèrè lọ́wọ́ pé ẹ kí ni take ẹ lórí ẹ, wá lọ pé ẹ ó yẹ kán lọ arrest ẹ ni, ẹ nobody has right láti fún yẹn kan ní quit notice ní Nàìjíríà. What the heck are you talking about? Law wo ló rò pé ó mú ọmọ Fúlàní nígbà tí law ti mú Fúlàní láti máa pa àwọn èèyàn wa, láti máa rape àwọn ìyàwó wa, àwọn àbúrò wa, àwọn ẹ̀gbọ́n wa, láti máa pa èèyàn? Law tí ò mú wọn tó ní kó lọ fi gbé Sunday Adéyẹmọ Ìgbòho. You know what my advice to you? Fáṣọ ọmọ ẹ fi síwájú kí wọ́n kó wá tẹ̀lé kẹ́ lọ arrest Adéyẹmọ Ìgbòho. Tó ti gbọ́ sọ pé dídìrín ni ẹ́, à ń kún ẹ lé àròpéyàn gidi ni ẹ́, àbọ̀pálábùkù ayé àtọ̀run ni ẹ́, òpònú ayérádà. Tẹ́yìn bá ṣe dáadáa, ṣé a máa fèsì nǹkan tá à ń fèsì nsìn? Tẹ́ bá ṣe dáadáa láti lẹ̀, a máa fèsì nǹkan tá à ń fèsì nsìn. Law tó ń sọ, law tó ń sọ, tó ń quote, tó rí fi gba Sowore lẹ̀ ní Aso Rock l'Abuja, ló wá fẹ́ lọ fi gbé Ìgbòho. Tó bá bí ẹrẹ, try ẹ̀. Tó bá bí ìwọ ni kò lead team yẹn lọ láti lọ arrest ẹ̀. Òfin tó rí fi gba Sowore lẹ̀, Sowore tó ń jà fún human rights, tó ń jà fún betterment of Nigeria, ẹ dẹ̀ ẹ detain ẹ unnecessarily, ẹ deprive ẹ from seeing his wife, his children, his mother. Now you are quoting that same freaking law in that lawless country. Oní ẹ kọ́ lọ gbé Sunday Adéyẹmọ. Please, please and please, mo bẹ̀ ẹ́ torí Ọlọ́run, ìwọ ni kò lé ọmọ ẹ fast kó ṣíwájú kó wọ́n tẹ̀lé kẹ lọ arrest Chief Sunday Adéyẹmọ Ìgbòho. Sotúgbọ́ sóní dídìrín ni ẹ. I no wonder àṣebi tí gbogbo yín náà ti ń jẹun ni ẹ. Who knows, ta ló mọ irú case òun ṣe mú Sowore ní Àbújá gan? Bóyá wọ́n gan ló wà lẹ́yìn tí wọ́n fi ń detain ọmọ yẹn síbẹ̀, tó dẹ̀ ṣojú ayé pé òun try láti bail out. Sórí pé nuisance ni ẹ, òògùn rárá. Wọ́n ní tí rọ́bà lọ lógún ọdún, ọjọ́ kan ṣojú báyìí ló tọ́ máa bá. Torí báyìí àṣírí ẹ̀ ṣe tún sìn. So ìwọ ló wà behind Sowore travail ní Àbújá tó jẹ́ kan ti filẹ̀, òfin jẹun, ó wá ń purọ́, òun ṣe free ní free. Kí ló ń ṣe? Ọ̀bàyéjẹ́, ọ̀bàlẹ̀jẹ́, àgbàlagbà kan. Ṣé bí Chief Gani Fáwẹ̀hìnmí ṣe ṣe rèé? Chief Gani Fáwẹ̀hìnmí tó jẹ́ mentor ẹ̀, ṣé bó ṣe ṣe rèé kó tó lọ kọ́lọ̀ ń dẹlẹ̀ fihàn rè? Má worry, àgbà tó gbé ìbùkà ni ọmọ àjẹ́ńbẹ̀, ìyàwó àjẹ́ńbẹ̀, bí àtàrà àjẹ́ńbẹ̀. Má worry, ó rò pé gbogbo owó, gbogbo àwọn illegal money, àwọn stolen wealth tí gbogbo yín pín mọ́wọ́ yẹn, ó rò pé máa save fún family ẹ̀. No, when the time comes, every one of you and your family will be eradicated. Trust me, you people are coward. Ẹ tí Fúlàní bá ti wá ranjú mọ́ yín, ẹ máa tọ̀ sí ṣòkòtò. Amòfin yẹ̀yẹ́. Òfin kí ló wà Nàìjíríà? That shit whole country tẹ́ pè ní Nàìjíríà. Is that the Nigeria of your own dream? Oh, I'm so ashamed of you. Gbogbo wa dẹ̀ ń gbé gègé, à ń gbé gègé, àṣé òun ṣe wá, òun gbà wá ni. Ẹ ti ṣe ń dúpẹ́ lọ́wọ́ ẹni tó ń ṣe ni tó ń gbà ní ìkà. Family Fúlàní, when the time comes, gbogbo yín báyìí pátápátá, gbogbo yín la máa yọrí kúrò nílẹ̀ Nàìjíríà, nílẹ̀ Yorùbá. Kẹlẹ́ bá àwọn family yín tó wà ní ilẹ̀ Haúsá. Ẹ̀yin dìdìrìn aláìgbọ́n yìí.
Ẹ̀rí báwọn Haúsá ṣe dìde sí ti pẹ̀lú àwọn Fúlàní ṣe dìde sí.
Any slight thing báyìí lọ́dọ̀ àwọn Fúlàní báyìí, ọmọ ara ríra ara wọn ni. Even though illegal something ló máa ń ṣe, síbẹ̀síbẹ̀ yìí máa defend ọmọ ara wọn. Àwa ń try, à ń tẹ̀lé òfin, à ń ṣe gbá, à ń ṣàwo. Síbẹ̀síbẹ̀ yín o, yín wèrè ta pẹ̀lú aṣáájú yìí náà, ẹ̀yin lẹ́tí máa tákù wa.
Ẹ fẹ́ kó pa wá tán ni. Má worry, it will soon, I mean, it's soon going to be, come to your turn. Onímọ̀kànmọ̀kàn lóye ń kàn. Ó yìí máa kàn ẹ́, á dẹ̀ kàn ọmọ ẹ̀, á kàn ìyàwó ẹ̀. Gbà tó bá irú fáàsì yẹn, tó bá mú, tó bá gé orí ẹ̀, máa wo òfin tó fẹ́ lọ fi mú wọn nugbó. Ṣe ló ń dìdìrìn ni ẹ́? Ọpọlọ ẹ ti yòrò. Tó o bá mọ ẹjọ́ tó máa dá mọ́, I mean, must you open your stinking gutter mouth if you don't know what to say? Why don't you just shut the fuck up? Must you talk? You are so senseless. Gani Fáwẹ́hìnmí ò ṣayé báyìí o. Kọ́lọ̀ ń foríjì bàbá rẹ̀ lọ́rùn, kò ṣe ayé báyìí. Tí n bá tún gbọ́ pẹ́kẹ́, n bá gbọ́ fẹ́m lẹ́nu ẹ, wàá rí nǹkan tí màá jáde fún ẹ fúlì ni. Mo kàn fi lé wọ́n nu ẹni. Jẹ́ tún gbọ́ kó tún sọ ìsọkúsọ kan, wàá rí nǹkan tí màá ṣe fún ẹ. Ṣe onídìdìrín àgbà kònú ìyá olòṣì oníranù ni ẹ. Tẹ́lẹ̀ wọn lè sọ̀rọ̀ létí mi láburú, màá máa gbé gẹ́gẹ́ bí ẹyin ni. Àṣé idiot ni ẹ. Àgbà yẹ̀yẹ́, àgbà tí ò tó lé. Wọ́n ti sọ tẹ́lẹ̀ náà, wọ́n ní wọ́n ló wà lẹ́yìn problem Sowore ní Àbújá ní ìjẹ́ kan ti filẹ̀. Ó dẹ̀ ń ṣojú ayé fún wa pé wọ́n ló ń tọ́ láti free ẹ̀. Àṣé wọ́n gangan ló ń detain ẹ̀ síbẹ̀ láti lè máa jẹun. Fucking asshole. Olórí burúkú ẹ̀dá. Jẹ́ ń gbọ́ fẹ́kẹ́ lẹ́nu ẹ mọ́, wàá rí nǹkan tí máa ṣe fún ẹ. Máa jáde fún ẹ fúlì ní. Oníyẹ̀yẹ́, alájẹbánu bí ewúrẹ́, idiot. Mo ti sọ, mo ti warn ẹ o, this is the last warning. Tí bá ti gbọ́ fẹ́m lẹ́nu ẹ, you are done.